Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa hygiene pẹ̀lú ọkùnrin, because gbà mí àwọn ọkùnrin máa ń careless. Àwọn obìnrin tiẹ̀ sì máa ń tọ́jú ara wọn, but ọkùnrin gbà mí wọ́n máa ń careless gbà mí. Firstly, hygiene very very important, whether you are a woman or a guy or a man, hygiene very important. Ọkùnrin láti fọyín, ẹ láti fọyín yín every day, kó dẹ̀ fọ ahọ́n ẹ. Tó bá ń jẹun, láti mu omi. Then there's something called, let me show you, I think I have it in my car, let me look for it. This is it, floss ló ń pè. Tí wọ́n bá jẹun, especially ní Nàìjíríà, tá máa ń jẹ oúnjẹ tó ní ẹran gan, a ní láti floss eyín wa. Òun rèé bí okùn wà ń bẹ, a ní láti fi sí àárín eyín wa ká fi yọ gbogbo àwọn ìdọ̀tí tó há wa léyín. Tá bá fọyín láàárọ̀, especially ọkùnrin, there's mouthwash, ẹ lò, ẹ fi gargle. Tẹ bá fẹ́ sùn, ẹ fi gargle. Bí ọkùnrin míì, wọ́n ń tọ́jú ara wọn. Ẹlòmíì tó bá yàgbẹ́ kò ní nùdí yẹn mọ́. Ọkùnrin gbà míì, wọ́n á bọ́ ṣòkòtò, wọ́n á bọ́ pátá, ìgbẹ́ máa wà nínú pátá ìgbà tí èèyàn ń ṣọmọdé. Ọkùnrin láti fọ abẹ́ ẹkùn ẹ̀, òun láti fọ ibi thighs ẹ̀. Mi mọ nǹkan tó ń pè ní Yorùbá. You supposed to shave. Tí irun bá ti pọ̀ jù lábẹ́, shave káfẹ́fẹ́ fẹ́ síbẹ̀. Ọkùnrin láti lo deodorant sábíyá, perfume àbí cologne fọkùnrin láti lò ó kára máa ta sánsán, especially ní Nàìjíríà, torí pé aṣọ mẹ́ta la máa wọ̀. À wọ singlet, àwọn ọkùnrin á wọ bùbá, wọ́n á tún gbàgbádá lé, wọ́n á wọ ṣòkòtò. Ìgbà wo lóru ò ní mú abẹ́ yàn? Ìgbà wo lóru ò ní mú ara yàn? Ẹlòmíì á kàn bọ́ gbogbo ẹ̀, á ló yá láti jẹ iṣu. Irú iṣu òfò wo ló fẹ́ jẹ nígbà tí gbogbo ara ń rùn, tí gbogbo ẹnu ń rùn? Èékánná yẹn gùn, you cannot trim your nails. Ìgbà mi yẹ kí o dúró síwájú mirror, wo ara ẹ, jókòó síwájú mirror, gbé ẹpọ̀n ẹ sókè ọkùnrin, flip ẹ báyìí, flip ẹ báyìí, kó wo bó ṣe rí, kó wo pé kò ségbò ń bẹ, kò sí ìtàrẹ àbí àtàrẹ àbí ìtàrẹ lábẹ́, bí skin irritations kò sí níbẹ̀. Ẹlòmíì ọkùnrin, irun mú ẹ máa gùn ṣọ̀bọ̀lọ̀ ní, you can trim it. Irun etí ẹ, you can trim it. Halitosis, ẹnu ẹlòmíì máa máa rùn ní, ẹnu ẹlòmíì máa máa gbé bọ̀ kókó kiss ẹ. Some people will kiss it, maybe kiss your mouth, bóyá they want something from you. Ọwọ́ ó dàbí pé sandpaper. Ìlú láti máa wo okó ẹ̀ ní ọkùnrin láti wo okó ẹ̀ pé kò sí egbò níbẹ̀. Then o fẹ́ tọ̀, ìtọ̀ ní ẹ lára, go and see your doctor, it might be gonorrhea or something else. Ọkùnrin láti tọ́jú ara ẹ̀. Check if you have constipation. O yàgbẹ́ ọjọ́ 2, ọjọ́ 3, o dẹ̀ ń jẹun, there's something wrong with you. Mumi tó bá ń jẹun, rìn tó bá jẹun tán, má sọ wọ́n kọ́ lọ bẹ́ẹ̀ bomi ìṣanwọ́ wá. Hygiene very very important. Kí wọ́n tọ́jú ara ẹ̀. Take your medication. Go for prostate screening. Very very important for a guy. Ọlọ́run máa mú gbọ́ bóyá ká tọ́jú ara wa, especially men. Some men are just careless. Wàá dé party bá aṣọ wọn máa rùn ní. Mo sì máa ṣe tóbìnrin náà later, but àwọn obìnrin tiẹ̀ sì máa ń wà conscious of ara wọn. Ó bọ́ pátá sílẹ̀, wo bí pátá ẹ̀ ṣe rí, ó lè gbóòórùn ẹ̀ kó wo òórùn tó rùn bẹ́ẹ̀. Tó bá wà nasty, something is wrong with you. Go and do something to rectify it. Tọ́jú ara ẹ. Tó bá yà wá ní ẹ, ìyàwó ò fẹ́ bẹ́ẹ̀ sùn, ẹ girlfriend ẹ ń sá fún ẹ, girlfriend ẹ tẹ̀lé má sá fún ẹ, bóyá òun provide fún, but ìyàwó lè má máa jẹ́ kó bóun sùn.
Bó sáré bá ń rùn, obìnrin ò ní gbà kíyàn bá òun sùn gbà míì. Tọ́jú ara ẹ. Òun rìn lọ báyìí, òun mí hẹ́lẹ́hẹ́lẹ́, there's something wrong with you. Go and see your doctor. If you are too big, lose some weight. Alára ò lè tóbi kálára má lè gbé, but tó bá lè ti ń pọ̀jù kó má lè gbé, there's something wrong with you. Fárun abíyá ẹ, shave it down. Smell your armpit nígbà míì. Tó bá jẹ́ tó ń tijú fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ can check your private part for you. Kó wò pé kò sí nǹkan kan tó wà hidden there. Your mouth, your tongue, your nose, your eyes, your ears. Obìnrin lè check ẹ̀ fún yàn. We have different body shapes. Àwọn kan, they are slim, àwọn kan medium size, àwọn kan large, àwọn míì extra large ni wọ́n. But don't be extra large, because tí wọ́n bá ti wà extra large in weight, ó máa ń difficult fún yàn láti ṣe àwọn activities míì, láti lè rìn gbà míì or láti endure àwọn iṣẹ́ míì. Ẹ̀rú ẹ ó máa tètè máa rẹ̀ yàn nígbà míì. But ọkùnrin láti tọ́jú ara ẹ̀, fọyín lásìkò everyday, change pátá everyday. Ọkùnrin mi, pátá tó bá wọ̀, á wẹ̀, á tún wọ pátá yẹn again. No, you have to change your pátá every day. Báwo ló ṣe máa wọ boxer shorts tó máa bọ́ sílẹ̀, wà á lọ wẹ̀, wá tún wọ boxer shorts yẹn? It's not done. Then ìgbà míì láàárín ilé, you can wear free ṣòkòtò káfẹ́fẹ́ lè fẹ́ síyàn lára. You can do that. Ṣe dandan kíyàn máa wọ ṣòkòtò tó tight sùn? Kò yẹ kí ọkùnrin tẹ̀ máa wọ ṣòkòtò tó máa fún wọn lẹ́pọ̀n nígbà míì, especially young men tó sì fẹ́ fún obìnrin lóyún. Kò dáa nígbà míì. But take care of yourself. Ọlọ́run máa mú wa. Wo ẹsẹ̀, is it cracked? Tó bá wà cracked, lọ rí pedicure. Ọkùnrin ṣe pedicure, ọkùnrin lọ fún manicure, wọ́n máa bẹ́ẹ̀ trim it down. Your hand will be so soft tó yẹ pé tó bá di obìnrin mú pàápàá, òun fúnra á enjoy ẹ ju pé kọ́wọ́ dàbí sandpaper. Ẹlòmíì máa bá fọwọ́ hàyàn báyìí, tẹ́ bá máa ṣe tán, gbogbo ara ti ní irritations. No, take care of yourself. I'm going to do about ladies too, but ọkùnrin, sometimes you let go. Owó owó ló máa máa wá. Take care of your body, take care of your health. Ọlọ́run ní mú gbogbo wa àdẹni bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.